Ka. Ofun nigi nigi awo ile Olokun difa fun Olokun. Ni yoti omi otun otubo bayu. Aloko dodododo awo ile Olosa lo difa fun Olosa. Ni yoti omi osa otubu sese. Odidere abirin ese. Kerewe, kerewe adifa fún Oluwo omo Odu Oba, omo Atunde Orun Begba aye Karigbale aye, Otuka, Odaka. Eriki lagba agbasa. Difa fún Onisese agere ni yoti won yiti won omon ebo. Ifa la won leti omon ebo loni Ifa omolo omon ebo. Eriki lagba agbasa Ifa omon ebo. Eko timbe un leyun ebo nise. Eriki lagba agbasa Ifa omon ebo. Epo timbe un leyun ebo nise. Eriki lagba agbasa Ifa omon ebo. Eku eya agbado timbe un leyun ebo nise. Eriki lagba agbasa Ifa omon ebo. Bobo ere bobo acho timbe un leyun ebo nise. Eriki lagba agbasa Ifa omon ebo. Oti oyin timbe un leyun ebo nise. Eriki lagba agbasa Ifa omon ebo. Ori efun timbe un leyun ebo nise. Eriki lagba agbasa. Ifa koda koko dabo ko fiedenu. Ogunda Oworin koda kun koba wache. Okunkun nare, nare, nare. Osakun legbe, legbe, legbe. Awan araya, awan rele aye, awan alasa, worro de asan, omi ori ota. Agban, gbanmale ni orun, gbenyi orosun, ti osu gbagban. Gwan firu badinya, gwan firu mudinu, kun, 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 bi tesin. Adifa fun sese ni agiri ti un solori oro laye, ofun sese ni agede ti un solori oro nigbarun. Ori eni ni sese ni, iya eni ni sese ni, baba eni ni sese ni, ike eni ni sese ni, ni sese lagba bonife kato borisa, abo sese olowo, ni sese lagba bonife kato bebora, kini sese, ori eni ni sese, isese lagba bonife kato bebora, kini sese, iya eni ni sese, ni sese lagba bonife kato bebora, kini sese, baba eni ni sese, ni sese lagba bonife kato bebora, kini sese, oko ni sese, ni sese lagba bonife kato bebora, kini sese, obo ni sese, ni sese lagba bonife kato bebora, kini sese, Olodumare ni sese, ni sese lagba bonife kato bebora, kini sese, Ile Ogere ni sese, ni sese lagba bonife kato bebora, kini sese, Ifa eni ni sese, ni sese lagba bonife kato bebora. Ifa koyewo Oyofin. Orunmila koyewo Iyodan koyo wode orun koye sesi tolore. Ifa koda koko dabo ko fiedenu. Osetura koda kun koba wache. Osetu awo da te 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 te. Osetu awo da te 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 te. Osetu aremi mesikole, omo abagunu gufa un ebo, pitile se subu. Elagemo ni otogele, otogele beni otoriwe, dia fun aurela ni yotin sawolo sodi yegbun, akweyi ni goma poneru, akweyi ni goma poniyo, akweyi ni goma palata, akweyi akwela, ni won posi aurela ni yebu, ose aurela aurele, ose aurela aurele, ose aurela aurele, akweyi akwela lamposi aurela ni yebu, ose aurela aurele. Ifa koda koko dabo ko fiedenu. Oyekun lobe koda kun koba wache. Oyekun lobe kan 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 bi ina ejin adifa fún Orunmila Ifa un sawolo lu monitoro segi. Wane koma saki irunmole yare boni koma muse. Osi bebo un belorubo onigi ni letitan rumeji won kogo. Nletitan rumeji aye torimitin sagiri won kogo, nletitan rumeji won kogo, aya torimitin sagiri won kogo, nletitan rumeji won kogo, omo torimitin sagiri won kogo, nletitan rumeji won kogo, ire bobo torimitin sagiri Wonkogo, nleditan romeji wonkogo. Obebara koda kun koba wache. Ifá ni lara kaka, lara kaka, lawole Orunmila adifa fún Orunmila baba nfomi oju sogbere aye. Baba wan monjara nfin sopin pa ẹnu kotori awo ni onko. Oni kakaka wo mala. Afan lara kaka so, goni afan lara kaka so. Oloni mola afan lara kaka so, kakaka o man la o afan lara kaka so. Afan lara kaka so, afan lara kaka so, kakaka o man la o afan lara kaka so. Ifá koye wo yofin, Orunmila koye wo yodan koye wode orun koye sesi tolore. Ifá koda ko koda boko fiedenu. Iwori bofun koda kun koba wache, iwori towo fun towo fun, iwori tese fun tese fun. Iwori sagede meyiyisu deru deru. Adifa fún aguado tin lo apaleru lodun ebo woni ko mamuse. Osi bebo umboni loba orubo, nje ki lagbado pakerebe, ikan sonson, lagbado pakerebe. Nje ki lagbado adabo, iba so, lagbado adabo, iba so, ki lagbado adabo, iba oma, lagbado adabo, iba oma. Ifá koye wo yofin, Orunmila koye wo yodan koye wode orun koye sesi tolore. Ifá koda ko koda boko fiedenu. Obara bobe koda kun koba wache. Ita wererere ni sawagwa nile alado. Oyiji mabalawe nyingwara. Okpesaka ni sawagwa loda weringungun. Lodo aweringungun. Ni won ti mokpe ese bo nyara, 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 boju mabama igua lagbo. Boju mabama igba lagbo ororo Ifá lebe Ifá gunugu dale. Iyaye yibere dosan, tosan, tosan ilo yupan itale mo Ifá ni ororo. Olowo gbagbe ondan, ororo gbagbe mindan bebi banpa gunugu. Kikan, kikan ni mule aye, ororo olo gbagbe ondan bebi banpa eso dara, oyoyo. Eni ma sode, iguale ana unko Ifá, fi wowo lo fun walona oko. Iguale ana unko Ifá, fi wowo lo fun walona odo. Iguale ana unko Ifá, fi wowo lo fun walodule fofofo timbelo teteyi. Obara bobe o. Ebi mahon poma wo saworo pegbe. Gba lode kpayo de lo fun gbagba. Obara bobe o. Ebi mahon pomo awo. Ifá koye wo yofin, Orunmila koye wo yodan koye wode orun koye sesi tolore. Ifá koda ko koda boko fiedenu, okana ye kun koda kun koba wache, idunla ininsu ni bihari hari, okpe agunka, ningarungase, okpe agunka. Otilere oyak melo, adifa fún odo bonigere, tojin yoyumo ninyo ledu, moreku loya ungosawo, odo bonigere, asola Ifá leminye odo bonigere, moreya loya beni ungosawo, odo bonigere, asola Ifá leminye odo bonigere, moreiye loya beni ungosawo, odo bonigere, asola Ifá leminye odo bonigere, moreran loya beni ungosawo, odo bonigere, asola Ifá leminye odo bonigere. Ifá koda ko koda boko fiedenu, ose paure koda kun koba wase, ose gobi, iwori wobi, adifa fayaremo elekpo fiso sile awo, ayede oniso, siso sile awo, ayede oniso. Ifá koda ko koda boko fiedenu, ogbeyonu koda kun koba wache, oni orukuku kan, okpalagba kan kukunduku, pete inyagi, eberi abado abado eberi, sepeteri ilose fafun elegun mayo, ara egun mayo, awa un fi omi oju sogbere ire bobo yo bofa o, o bofa o, yo bofa o, sepeteri bofa yu, o bofa.
Ifa koda koko da boko fiedenu. Ogbesa koda kun koba wase oni osaleyo. Orinleyo eriniki ife ibani wondaki wonto doya weri mogun sewele sewele diafun okonkale irumole lole bogun lolubirin. Osaleyo, orinleyo eriniki ife iba wondaki wonto doya weri mogun sewele sewele adiafun orumele ifon lole bogun lolubirin. Oni sewele sewele. Erele duwasi komaya sewele sewele asake oyagba bekuye. Sewele sewele. Erele duwasi komaya sewele sewele befe oyagba beyaye. Sewele sewele. Erele duwasi komaya sewele sewele odiri oyagba beyeye. Sewele sewele. Erele duwasi komaya sewele sewele. Mpe sewele sewele. Sewele sewele. Erele duwasi komaya o sewele sewele. Asake oyagba bekuye. Sewele sewele. Sewele sewele lele duwasi komaya sewele sewele befe oyagba beyaye. Sewele sewele. Sewele sewele rele duwasi komaya sewele sewele dere oyagba beyeye. Sewele sewele. Sewele sewele rele duwasi komaya sewele sewele. Ifa koda koko da boko fiedenu. Obetuani alara koda kun koba wache. Ariban la muti awo ile alara. Omumu fidio fotele awo kiyero tio da gongomo tio da gongomo apapawere pawere padia fue wi abaroma sedun le yamari gbogbun. Mbe wi beloko ya. Te wi beloko she. Tin beloko ya lele ya lele. Ki le wi amusa wore awo. Nle wi amusa wore awo. Nle wi amusa wore te laye awo. Nle wi amusa wore awo. Ki le wi amusa wore te layare awo. Nle wi amusa wore awo. Le wi fi musa wore te nire bobo awo. Nle wi amusa wore awo. Kikpe eyirimba ni yebuture. Ifa koda koko da boko fiedenu. Obefun koda kun koba wache. Oni ayelo kpan eni alosa. Aki mawe kaka ye yalo difa fun Orumila ifa un sawo rele olokun ko walema. Eni eri ekpe ekpe babani. Orumila un sawo losako kun ko walema. Eni eri ekpe ekpe babani. Ole eni eri ekpe ekpe babani. O eni eri ekpe ekpe babani. Orumila un sawo losako kun ko walema. Eni eri ekpe ekpe babani. Ole eni eri ekpe ekpe babani. Eni eri ekpe ekpe babani. Orumila un sawo losako kun ko walema. Eni eri ekpe ekpe babani. Ifa koda koko da boko fiedenu dika koda kun koba wase. Oni dikan kan tirakan, dikan kan tirakan. Dia fun dokwe mutin sumo bibinu abamiregun oni dokwe mu oriwa akika. Dokwe mu oriwa aki oni dokwe mu oriwa o. Akika dokwe mu oriwa akika. Dokwe mu oriwa kolaye. Akika dokwe mu oriwa akika. Dokwe mu oriwa kolaya. Akika dokwe mu oriwa akika. Dokwe mu oriwa kobima. Akika dokwe mu oriwa akika. Dokwe mu origba enire bobo. Akika dokwe mu oriwa akika. Ifa koda koko da boko fiedenu wani boka koda kun koba wase. Wani boka boka difa fun kakara tin lolo beya bodo oni kasa beya bodo ikakara. Kasa beya bodo gidi boleri ure moti filale ya. Kasa beya bodo ikakara. Kasa beya bodo kpan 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 la kpara moti filaro kote bote we, beya bodo ikakara. Kasa beya bodo ikakara iru ebo iru atu kesho abani bani segun.
Ifá kódà koko dáboko fiedenu. Ogunda borobe kódà kun koba wache. Leke leke oye dundun, agbe dundun, ama ayeyi ni funfun ni funfun. Abibo, abifo raga jilodan. Eye nla abiye yagana yagana, adifa fun te laroko. Tiunbe ni gase oko, woni osaragiri eboni owa ese, woni moyigwo olokun loni Ifá moyigwo olokun, emi te laroko. Omo amusiego moyigwo olokun, temiti san, temiti se. Ifá kódà koko dáboko fiedenu. Ogunda dio kódà kun koba wache, woni la buga buga wo ile ota, lodifa fun Orunmila Ifá omo mi oyu sogbere ire bobo. Kun lo ba file aye mi hami o, la buga buga wo ori ota. La buga buga ani oba file ayate mi hami o. La buga buga wo ori ota. La buga buga ani oba file omate mi hami o. La buga buga wo ori ota. La buga buga ani oba file ire bobo te mi hami o. La buga buga wo ori ota. La buga buga. Ifá kódà koko dáboko fiedenu. Ogunda sa kódà kun koba wache. Ogunda sa awo ori ota, idanda wale oto, dia fun Orunmila fogoroti oto. Unye fogoroti oyo, sigidi magba, sigidi magba. Alade goride unyo, sigidi magba, sigidi magba. Ifá kódà koko dáboko fiedenu. Ogunda tetura kódà kun koba wache. Ifá ne aroba gidigba. Adia fun afoma osiri dio yoloya laguyogi. Afafoma yoloya bobogi. Esigidi wen wen esin bobogi. Ifá kódà koko dáboko fiedenu. Ogunda fun kódà kun koba wache. Won le mi titi won ri mi ba itura lobe minja. Adia fun odi awe wan lokwa ileru lodun woni onkale toyare boni won ese. Osi bebo unbe orubo. Oni yeye bimo ni soronga. Eba bokete ema paniyan o. Yeye bimo ni soronga. Oni yeye de mani soronga. Yeye de mani soronga. Eba bokete ema paniyan o. Yeye de mani soronga. Ifá kódà koko dáboko fiedenu. Osa obe kódà kun koba wache. Oni oyu olohun ni oleroko. Isale omi ni oni butubutu dia fosa ti oyale odo toyoko. Oni mayale odo mosemi. Osa loyale obe loyoko. Mayale obe mosemi. Oni mayale obe mosemi o, mayale obe mosemi. Moyale obe mosemi o, mayale obe mosemi. Osa loyale obe loyoko, mayale obe mosemi. Ifá koyewo yofin. Orunmila koyewo yodan koyowo de orun koyese sitolore. Ifá kódà koko dáboko fiedenu. Osa fun kódà kun koba wache. Olosa funfun beru beru difa fun leke leke woni oruboko mama faso funfun barumale. Iba isekwe iba iteru. Eriba wo kinsinse iba isekwe iba iteru. Ifá koyewo yofin. Orunmila koyewo yodan koyowo de orun koyese sitolore. Ifá kódà koko dáboko fiedenu. Otura niko kódà kun koba wache. Owa oriri mare. Adifa fun ayagun eleyi tin somo lubi. Kin lawo diawo kumawo. Oriri mare nyayagun badigbin. Ifá koyewo yofin. Orunmila koyewo yodan koyowo de orun koyese sitolore. Ifá kódà koko dáboko fiedenu. Otua ira kódà kun koba wache. Ifá ne wenwen ko, wenwen ko, dia fun Orunmila baba un lolo bobi elegun dudu inu ado. Ifá ni bebe oni beba beme nyirin mafi nyirin. Wenwen ko, wenwen Ko beba bemi lakpama fenyeri. Wẹ́wẹ́ kọ́, wẹ́wẹ́ kọ́. Ifá kódà kókó dábò kò fi ẹdẹnu. Òtúrá sá kódà kó bá wa ṣe. Ó ní àwòyí àwòṣe nìkan obìnrin mọ̀pẹ́ ní táwọn sì yọ lọ́wọ́ lọ. Adíá fún àwòdì ọ̀sàrà tí ń lòlùn fọ́kọ ní kàró. Ó ní ẹ̀kímẹ̀wò, ẹ̀kímẹ̀wò, ẹ̀wò náà ó kí pàgòdì àwòdì ọmọ kú ewu. Ó ní ẹ̀kímẹ̀wò, ẹ̀kímẹ̀wò, ẹ̀wò náà kí pàgòdì àwòdì òkú ewu. Ọ̀nbọ̀lá òkú ewu. Ẹ̀wò náà kí pàgòdì àwòdì òkú ewu. Àyà ó ọ̀gá òkú ewu. Ẹ̀wò náà kí pàgòdì àwòdì òkú ewu. Ifá kò yẹ wò yọ̀fín. Ọ̀rúnmìlà kò yẹ wò yọ̀dàn kóyó wòde ọ̀run kò yẹ sẹ́sì tó lóore. Ifá kódà kókó dábò kò fi ẹdẹnu. Òtú arete kódà kó bá wa ṣe, ó ní òtú arere, ìrètè náà rere, kí lòtú anlé, tìrètè ńlé, ayé ńlọtú anlé, nìrètè ńlé. Òtú arere, ìrètè náà rere, kí lòtú anlé, tìrètè ńlé, aya ńlọtú anlé, nìrètè ńlé. Òtú arere, ìrètè náà rere, kí lòtú anlé, tìrètè ńlé, ọmọ ńlọtú anlé, nìrètè ńlé. Òtú arere, ìrètè náà rere, kí lòtú anlé, tìrètè ńlé, ire bòbò ńlọtú anlé, nìrètè ńlé. Adífá fún Olókun òsínpẹ̀. Olókun lágbà omi, omi bòbò, ẹ bọ̀wọ̀ fọlọ́kun, Olókun lágbà omi. Ó ní Olókun làgbà omi o, Olókun làgbà omi. Omi bòbò bọ̀wọ̀ fọlọ́kun, Olókun làgbà omi. Ifá kódà kókó dábò kò fi ẹdẹnu. Òtú àṣẹ kódà kó bá wa ṣe, ó ní òtú alóbẹ̀rẹ̀ ní kò ṣẹ̀ṣẹ̀ dífá fọlọ́jọ́ lọ alẹ́ gbàǹgbà tí ń bẹ láàrin ọ̀tá ìbọ̀wọ́ ní wá ṣe. Èrò kó èrò fà, ẹ má parí ọjọ́ là ń sá kiri. Èrò kó èrò fà, ó láàrin ọjọ́ là ń sá kiri o. Èrò kó èrò fà, ṣe bari ọjọ́ là ń sá kiri o. Èrò kó èrò fà, ṣe bari ọjọ́ là ń sá kiri. Ó láàrin ọjọ́ là ń sá kiri o. Èrò kó èrò fà, ṣe bari ọjọ́ là ń sá kiri o. Èrò kó èrò fà, ṣe bari ọjọ́ là ń sá kiri. Ifá kódà kókó dábò kò fi ẹdẹnu. Ọbẹ̀dí kódà kó bá wa ṣe, ọbẹ̀dí kàkà, ọbẹ̀dí kókó, ọbẹ̀dí gámúgámú kí wá mọ̀rí bàjálẹ̀, adífá fún ẹ̀ṣọ́ dára tí ń lọ lẹ́dẹ̀ gìrì lódò. Ẹbọ wọ́n ní ó ṣe, ó sì bẹ́bọ̀ ń bẹ̀ ní orúbọ, jẹ̀dí kàkà o, dí gógó, dí gámúgámú kí wá mọ̀rí bàbá bò. Ifá kò yẹ wò yọ̀fín. Ọ̀rúnmìlà kò yẹ wò yọ̀dàn kóyó wòde ọ̀run kò yẹ sẹ́sì tó lóore. Ifá kódà kókó dábò kò fi ẹdẹnu. Ìrètè òtúrá kódà kó bá wa ṣe, ó ní Ifá kandase, ọ̀pẹ kankola, ọ̀pẹ tó dá dórí kíbi, ó darí pẹ̀lú ẹyẹ ọkọ̀ díá fún ẹlẹ́gìrìgìrì tí ń lọ lẹ́ rárọ̀ délẹ́rú. Èrò kó èrò fà, ẹ̀yìn ẹlẹ́gìrìgìrì tó wá dílé àròǹjò. Ifá kódà kókó dábò kò fi ẹdẹnu. Ọ̀sẹ̀ oníwo kódà kó bá wa ṣe, Ifá ní òkúta wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀wẹ́rẹ́ ọ̀nà ìyẹ̀sà. Adíá fún Ọ̀rúnmìlà bàbá ń ṣàwọ́lọ̀ Ifá kálú bẹ̀bẹ̀. Gbóní bàbá ọ̀kàlẹ̀ kọjá rẹ̀ bọ́ ní ọ̀sẹ̀. Ọ̀rúnmìlà bẹ́bọ̀ ń bẹ̀ orúbọ, ó ní gbọ̀ngbọ̀n, ọ̀gbọ̀ngbọ̀ngbọ̀n, yọ chima dògìrì sí wọn lápò. Ifá kódà kókó dábò kò fi ẹdẹnu. Ọ̀sẹ̀ bílẹ̀ kódà kó bá wa ṣe, àṣẹ bìlà yá ń rojú. Àṣẹ bìlà yá ń rojú, ìmpòrí àyà ọjọ́ bírò lẹ́pọ̀ máa yáyá fún jàmbálà tí ń sọmọ ẹ̀jì ọlọ́rọ̀. Ǹjẹ́ oṣù bonírọ̀ kọ́ má ṣe dùbúlẹ̀ ọ̀rọ̀ gangan làbọ̀sùn. Sọ̀rọ̀ gangan làbọ̀sùn, ọ̀rọ̀ gangan làbọ̀sùn.
Osumoriro kó má se dubule, oro gangan labosu awo. Oro gangan labosun, oro gangan labosun. Osumoriro kó má se dubule, oro gangan labosun awo. Ifá kọ́ dá koko dá boko fi ẹdẹnu Ofunsa kọ́ dákun kọ́ bá wa ṣe Ofunsa lẹ́fun Ofunsa lọ́sùn Ofunsa ní màrìwò pẹ̀ yẹ́yẹ́yẹ́. Adífá fún alẹ́ ọmọ kú àbọ̀ fún yíyàn tí ń sọmọ Ọ̀rúnmìlà òní ọ̀yìyàn lọ́sà súréré. Oṣù lé ọbẹ̀ lọ́sùkọ̀ ọ̀yìyàn lọ́sà súréré. Òní ọ̀yìyàn lọ́sà súréré o, ọ̀yìyàn lọ́sà súréré. Oṣù lé ọbẹ̀ lọ́sùkọ̀ ọ̀yìyàn lọ́sà súréré. Ọ̀yìyàn lọ́sà súréré o, ọ̀yìyàn lọ́sà súréré. Oṣù lé ọbẹ̀ lọ́sùkọ̀ ọ̀yìyàn lọ́sà súréré. Ifá kọ́ dákun kọ́ dá boko fi ẹdẹnu. Òfún sẹ́ kọ́ dákun kọ́ bá wa ṣe ọní òfún sẹ́ sẹ́ babalawo ìwọ dífá fún ìwọ. Tí ń bọ̀gún lọ lọ́dọ̀ ẹbọ wọn ní ọwá ṣe. Ó sì gbà bẹ́ bọ́ǹbọ̀ ní ọgbà orúbọ ọ̀lọ́hún ṣẹ́ bọ́ ní ọ̀fun sẹ́ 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 ọ̀hún mú tutututu ẹbọ sẹ́kẹ̀ bọ̀. Ẹsẹ̀ ẹbọ ẹbọ sẹ́kẹ̀. Ẹ̀kọ́ ẹsẹ̀ bọ́ ẹbọ sẹ́kẹ̀ bọ̀ ẹsẹ̀ ẹbọ ẹbọ sẹ́kẹ̀ pọ́ ẹsẹ̀ bọ́ ẹbọ sẹ́kẹ̀ bọ̀ ẹsẹ̀ ẹbọ ẹbọ sẹ́kẹ̀ kú ẹ̀yà àgbàdo ẹsẹ̀ bọ́ ẹbọ sẹ́kẹ̀ bọ̀ ẹsẹ̀ ẹbọ ẹbọ sẹ́kẹ̀. Ifá kọ́ dá koko dá boko fi ẹdẹnu. Èyí ọbẹ̀ kọ́ dákun kọ́ bá wa ṣe ọlálẹ́kùn lóye ọ̀mìnìkún. Ẹ̀rí ọ̀sẹ̀ yí padà kún àtàtà bí àkún ọkùnrin kún kùn kún lọ́rọ̀ àpàdà lọ́la. Akọ àgbàlá lóṣù. Ọmọ bọ́kùn ọmọ ẹni gbọ̀nbóyédè ọmọ ẹni ọ̀sẹ̀ díje lẹ̀kẹ̀ káfí lẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíì. Ọmọ ẹni lọmọ ẹni jẹ́ adífá fún un dẹ́sẹ̀ kópa tọ́kì àpà. Títí kú tààrọ̀ ń kalẹ̀ ire ẹ̀rí àjọgùn bọ́bọ̀ ń kalẹ̀ ire. Nílé lọ, nílé lọ, ó ní kó má sọ ní bọ̀dúpa sẹ́ni àmà, sẹ́ni àmà. Kí àrùn kó má sọ ní bọ̀dúsẹ̀ sẹ́ni àmà, sẹ́ni àmà. Yògùn ọ̀rọ̀ ẹ̀pẹ̀yìndà asẹ́ni àmà, sẹ́ni àmà. Ifá kọ́ dá koko dá boko fi ẹdẹnu. Òyekun méjì kọ́ dákun kọ́ bá wa ṣe àbàyẹ̀kú yẹkú orí gbà ibà owó àbàyẹ̀kẹ̀tẹ̀ kọ̀sọ̀kalẹ̀. Adífá fún ọlọ́mọ àwáyé ikú wọ́n ní orúbá ikú kọ́sẹ̀ kọ́pa ogún ọdún òní ọ̀ kẹ̀mbẹ̀là ikú gbaingbain gbaingbain ní tókè òkè òkè gbaingbain bá ọdún òní ọ̀ kẹ̀mbẹ̀là ikú gbaingbain gbaingbain ní tókè òkè òkè gbaingbain ìbà bọ́bọ́lọ́ kẹ̀mbẹ̀là ikú gbaingbain gbaingbain ní tókè òkè òkè gbaingbain. Ifá kọ́ dá koko dá boko fi ẹdẹnu. Ìwọ̀nrí méjì kọ́ dákun kọ́ bá wa ṣe. Pábí ọ̀sẹ̀dá ọ̀sẹ̀dá lọ wà wà lóde torí. Àkàtàǹpọ̀yà kún ọ̀dọ̀ bìrìrì kálẹ̀. Adíá fún Ọ̀rúnmìlà. Ifá ló ń tayọ lófẹ́ ọ̀sọ̀ bí ẹni tí ń sọgbà. Ta ni ọgbà bá wa táyé wà wà yìí sọ? Ewé ọ̀dẹ̀dẹ̀ ìdílé sọ. Ọ̀rúnmìlà ni ọba wa táyé wà wà yìí sọ. Ewé ọ̀rẹ̀rẹ̀ ìdílé sọ. Bàrà pẹ̀tù ni ọba wa wà táyé wà wà yìí sọ. Ewé ọ̀pẹ̀pẹ̀ ìdílé sọ. Ifá kọ́ dá koko dá boko fi ẹdẹnu. Òdì méjì kọ́ dákun kọ́ bá wa ṣe òdì méjì dìímà ikú òdì márùn òdì má kurukuru wele. Ọ̀sàbàdà òjẹ̀bàtà sàgìrì ọ̀tọ̀run bọ̀ bòròbòrò afẹ́gbọ́ ọ̀run dìfá nísàwọ̀ òsì ní kàárọ̀ àbáfàtẹ̀gùn kìkìrì. Tí mọ́mí ojú sọ̀gbẹ́rẹ̀ ire bòbò ọ̀tá bá wa kọ́ wàtá wájú àtàn kìkìrì. Bá wa kọ́ wàtá wájú òkó ní kọ́ wà ebe yó. Ọba bá wa kọ́ wàtá wájú àtàn kìkìrì bá wa kọ́ wàtá wájú. Ifá kọ́ dá koko dá boko fi ẹdẹnu. Ìrosùn méjì kọ́ dákun kọ́ bá wa ṣe. Ibà buru na lago ibà buru. Ibà buru lago ibà buru. Ibà buru lago ibarakata. Adíá fún ìgbà níjọ́ tí ìgbà tó fi ń ṣàwọ̀rọ̀ òde Ọ̀yọ́.
Igba oyonile o igba emile gbadoko. Igba mosebo latutu, igba mosebo suntutu, mo wa mu beri gia lota ara tu mi ni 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 ni. Ifá kódà koko dáboko fi ẹdẹnu. Ọwari meyi kódà kun kọba wa se owan owo, aina wo, owan omi, aindesun, owan yelan peniña. Adífá fún Yowan, tí ń sọmọ ọba lẹ́yọ̀ Adúnní ọba Ayọ̀dọ̀ èmi Ibara, ọba yẹsẹ yọkun tọ̀tọ̀ lẹ́yọ̀, oni ẹsúrẹ́ wa ewara ya ọmọba, ẹyẹ bó ṣẹṣẹ wa, ẹwàrọ̀ hunjọ wa, ẹsúrẹ́ wa o, ewara ya ọmọba. Ifá kódà koko dáboko fi ẹdẹnu. Ọbara meyi kódà kun kọba wa se, ise osohun amusie, iya osohun amusie agbada. Adífá fún ẹyọ bara tí ń rọgbọn wọn láti bọ bara yẹrin. Ẹlẹ́gẹ́dẹ́ mẹ́rẹ́, ẹlẹ́gẹ́dẹ́ mẹ́rẹ́, ẹyọ bara kí ń lọta, kí ń lọta tó fi dà láyé. Ẹlẹ́gẹ́dẹ́ mẹ́rẹ́. Ifá kódà koko dáboko fi ẹdẹnu. Ọ̀kàrà meyi kódà kun kọba wa se ọ̀yá ni ọ̀sá ara kurukuru ọ̀tá manamana agbàgbàrò. Agbàgbàrò wọn labẹ́ lórí sansansan lórí fá fún Olófin, Olófin rote wọ́n ní ọgbọ́dọ̀ kúte ọ̀nànṣe àyà rẹ̀ ń sọ yòyò àrùn. Gbọ́ ní ọgbọ́dọ̀ kú àrùn. Ọ̀kànbí ọmọ rẹ̀ ń sọ ọ̀rẹ́gẹ́dẹ́ wọ́n ní ẹ̀ẹ́n fọ̀rẹ́gẹ́dẹ́ kú. Oni dundun gba dundun, oni kukwa wa kukwa, alanyirin banyirin, bara kpetu, ọba mama koku okarun, bara kpetu. Ifá kódà koko dáboko fi ẹdẹnu. Ogunda eyi kódà kun kọba wa se ogunda eyi agbọngbọn. Lódífá fún gbọn, nígbà tí fi ń jẹ nírọ̀ ọgbọ̀n ọ̀tá, ẹnu tí bọ́ fi ń fọhùn, Olófin ṣẹ́gun, ẹ̀rọ kú ẹ̀rọ fà, ewa bá wa bá ti ṣẹ́gun, àrùn ṣẹ́gun lábàánilẹ́sẹ̀ ọba òrìṣà. Ifá kódà koko dáboko fi ẹdẹnu. Òòṣà méjì kódà kun kọba wa se òòṣà méjì lákọjá, ogun yanganyaga ojú lọ́pàá. Adífá fún Olúbànbí Olúkòso Lálú ọmọ Arígbáta ṣẹ́gun. Nígbà tí Ṣàngó fi ń bẹ láàrin òsìrì. Tí Olúbànbí tó fi ń bẹ láàrin òòtá ayé yẹ̀gí lárìrà fi ṣẹ́tẹ̀ ìbọ̀ta. Ìbọ̀ta lárìrà fi ṣẹ́tẹ̀ ìbọ̀ta. Ifá kódà koko dáboko fi ẹdẹnu. Ìkà méjì kódà kun kọba wa se bá fàdákà, àdákà, bá fàdákà, àdákà. Ọ̀sánlá ńlọmọsọ akádàkà akarakara ojú kàngàrà wọn kàyọ ẹni àdáwùjọ wọkẹ jajajaja ni ọkọ mọ àtiẹ. Lẹ́yìn jọjọjọ kọ́ máa yẹ kánú oko. Adífá fún aláyìnrín òkè pé. Nígbà tí fi ń jẹ nírọ̀gùn ọ̀tá, onílà ọ̀pá yìnrín, ọ̀làlà ọ̀pá yìnrín. Ẹnìkan ọ̀lẹ́pà yìnrín máa hàn títún látà yìnrín ṣe àyìnrín máa máa dé ara òde ìwòyà. Ó dára òde ìwòyà, ara òde ìwòyà, onílà ọ̀pá yìnrín, ọ̀làlà ọ̀pá yìnrín. Ẹnìkan ọ̀lẹ́pà yìnrín máa hàn títún látà yìnrín ṣe àyìnrín máa máa dé ara òde ìwòyà. Ifá kódà koko dáboko fi ẹdẹnu. Òtrupo meyi kódà kun kọba wa se òtrupo meyi. Ani uson to da adífá fún gani gani ogeyo tí ó má sọ̀wẹ̀ gankirikari ayé. Àwa mama lọ́wọ́ ké magangwa o. Gani gani ẹ̀gàn òpóyin má dùn. Gani gani mo lọ́wọ́ lé magán mi o. Gani gani ẹ̀gàn òpóyin má dùn. Gani gani mo bímọ kúnlẹ̀ má gani. Gani gani ẹ̀gàn òpóyin má dùn. Gani gani. Ifá kódà koko dáboko fi ẹdẹnu. Òtúa méjì kódà kun kọba wa se abada balẹ̀ oro kogo ìtẹ̀gù balẹ̀ sẹ́sì. Adífá fún baba malẹ̀bẹ̀gù gẹ̀rẹ́gẹ̀jẹ̀ ó máa fi bọ́bọ̀ ajé sọfẹ́ yẹ. Kí láyé ni láre gba Ifá. Ifá láyé ni láre gba Ifá. Ifá kódà koko dáboko fi ẹdẹnu.
Irete meyi kó dakun kó bá wache ruñan fodokete. Adífá fún atoka èyí tí se lari Olódùmarè ìlàrí ọba oroko. Èmi bá se lari Ifá èmi ayọ̀ sẹ̀sẹ̀ ìlàrí ọba oroko. Èrò pẹ̀rọ fáyán mọ̀ pé ìlàrí Ifá lẹ́mí se. Ifá kó dákó kó dábọ̀ kó fi ẹdẹnu. Ọ̀sẹ̀ méjì kó dákun kó bá wá ṣe. Abala kelale adífá fún Ọ̀rúnmìlà Ifá ọ̀ṣẹ̀gun láyé. Ifá òṣìṣẹ́ tòrùn Ifá ọ̀ṣẹ̀gun láyé. Ifá òṣìṣẹ́ tòrùn àṣẹ kó sírun malẹ̀ bí Ifá. Ifá ọ̀ṣẹ̀gun láyé. Ifá òṣìṣẹ́ tòrùn kó sírun malẹ̀ bí Ifá. Ifá kó dákó kó dábọ̀ kó fi ẹdẹnu. Òfun méjì kó dákun kó bá wá ṣe. Ifá ní adéwọlé làwàlá yìí kí ayé tuntun làwà yìí gbọ́ra rẹ̀ adífá fún Ọ̀rúnmìlà Ifá tọ́lọ́rẹ̀ gbá ayé tuntun níyàwó. Ǹjẹ́ ìyá lọ́lọ́rẹ̀ gbá ayé tuntun níyàwó ayé Ifá tuntun Ọ̀yọ́ mi lọ. Ó ní ayé Ifá tuntun Ọ̀yọ́ mi lọ. Ayé Ifá tuntun Ọ̀yọ́ mi lọ. Ìyá lọ́lọ́rẹ̀ gbá ayé tuntun níyàwó. Ayé Ifá tuntun Ọ̀yọ́ mi lọ. Ifá kó dákó kó dábọ̀ kó fi ẹdẹnu. Ìwórí òhùwà ní Ifá kó dákun kó bá wá ṣe. Ìbàmbà awo ojú òde. Adífá fún òde ló fi bọ̀bọ̀ ẹsẹ̀ fẹ̀yẹ́ra ẹbọ wọ́n ní ọ̀sẹ̀. Ó sì bẹ́bọ̀ ń bẹ orúbọ ìbàmbà òde. Òun láwo ojú òde, òde ló fẹsẹ̀ fẹ́ fòye. Àwàràwàrà ní mọ̀rọ̀, àwàràwàrà ní mọ̀rọ̀. Àwàràwàrà ní mọ̀rọ̀, àwàràwàrà ní mọ̀rọ̀. Kásẹ̀ ìta, kásẹ̀ mí ní, àwàràwàrà ní mọ̀rọ̀. Ifá kó dákó kó dábọ̀ kó fi ẹdẹnu. Ìrósùn bẹ kó dákun kó bá wá ṣe. Ifá ní ìrósùn bẹ mí ọgbẹ́ mi. Ìrósùn la mí ọlá mi la tó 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 babaláwo ìsìn ló dífá fún ìsìn. Ìsìn ń lọ sí ọkọ̀ alẹ́rú lọ́dún òní bẹ́ẹ̀ ní sí ọ̀sà ìlà. Orokoro ẹ̀dáǹsì bójúbá pàṣípàṣí bẹ́ẹ̀ ní sí ọ̀sà ìlà. Ó ní bẹ́ẹ̀ láwọ̀ ọ̀sà ìlà. Bójúbá pàwọ̀ pàwọ̀ bẹ́ẹ̀ láwọ̀ ọ̀sà ìlà. Mọ̀ní ọ̀la sẹ́lẹ̀ bó, mọ̀ní ọ̀la sẹ́lẹ̀ bó. Mọ̀rọ̀mọ̀rọ̀ àwọ̀ lọ́gùn tẹ̀tẹ̀ nífà. Mọ̀ní ọ̀la sẹ́lẹ̀ bó. Mọ̀ní ọ̀la sẹ́lẹ̀ bó, mọ̀ní ọ̀la sẹ́lẹ̀ bó. Mọ̀rọ̀mọ̀rọ̀ àwọ̀ lọ́gùn tẹ̀tẹ̀ nífà. Mọ̀ní ọ̀la sẹ́lẹ̀ bó. Ifá kó dákó kó dábọ̀ kó fi ẹdẹnu. Òbẹ̀rọ̀sùn kó dákun kó bá wá ṣe. Ifá àyàn funfun lẹ́ngà wẹ́ balẹ̀. Ìtàlẹ̀ tó pákó kó àwẹ́ bá ògiri. Adífá fún Ọlọ́fin adẹ́yà kò kàn. Ẹbọ wọ́n ní ọ̀sẹ̀, ó sì bẹ́bọ̀ ń bẹ orúbọ. Ǹjẹ́ òkúta ní òkúta? Òkúta kúta, ẹ̀rí wọn lọ́ọ̀yà tí orúbọ, òkúta kúta. Ifá kó dákó kó dábọ̀ kó fi ẹdẹnu. Òtú àṣẹ kó dákun kó bá wá ṣe. Òtú abẹ̀rẹ̀ ńkọ́ ṣẹ̀ṣẹ̀ adífá fún Ọ̀rúnmìlà Ifá ń lọ rẹ̀ mọ́lẹ́rí olè lóko. Mọ̀mọ́ lórí olè oko wa. Èmi mọ́ lórí olè òǹgò jẹ́gbín, mọ̀mọ́ lórí olè oko wa. Ó ní mọ̀mọ́ lórí olè oko wa o, mọ̀mọ́ lórí olè oko wa. Èmi mọ̀mọ́ lórí olè òǹgò jẹ́gbín o, mọ̀mọ́ lórí olè oko wa. Ifá kó dákó kó dábọ̀ kó fi ẹdẹnu. Òṣètúra kó dákun kó bá wá ṣe. Kọ́ńkọ́rán wọ̀nyìnwìn nílẹ̀ aládó. Ọ̀rúnmìlà dẹ̀dẹ̀ halẹ̀ àwòdè ẹ̀sà. Aláka ní ń bẹ lódò lọ́la karaya pẹ́pẹ́pẹ́. Dífá fún Guamale yìí kó túmọ̀ forúbalẹ̀ yìí kò sí wọ́n ti kọ́lé ọ̀run bọ̀ wá kálọ̀ ayé. Gbànlá gbòòrò, gbànlá gbòòpa, gbànlá na brrrr ẹlẹ́sẹ̀ ẹ̀tọ́ nítorí pé wọ́n fi tó súnṣẹ́ abẹ́rẹ́gẹ́dẹ́ àyùbá. Àyùbá náà lọ́sọ̀jú gbẹ́rẹ́gẹ́dẹ́. Dífá fún Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀ Òṣòlórí ayọ̀ aya Ọ̀rúnmìlà. Tí ó dùn kọ̀kọ̀, tí ó dùn bàbá, tí ó mọ bẹ́bọ̀ ọkọ irúnmọlẹ̀yẹ. Wọ́n gúnyán iyán wọ́n lẹ́mu, wọ́n roka ọkà, wọ́n ro pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, wọ́n pe eégún eégún òye, wọ́n ké ọ̀ṣà àkànpá wọ́n lóhùn, wọ́n lànà brrrr ẹlẹ́sẹ̀ ẹ̀tọ́ àwọ̀ ẹnìtọ̀, wọ́n bẹ, Koye, wonta, koyo, won so okio hari, won pada te Olodumare lo, Eledumare ni obirin kan chonchon are yunko, eyi ofi mayeti eni dehun, won wa lore ba wokin la boyu beregede, boyu bana bese beregede, ni yoti won lore ibe Osun sengese olori ayo aya Orunmila. Won ni awa fi mayete Osun nigba yi o, Ifa mula fi mayete Osun, Lamorin fi mayete Osun, Iyagba takpinima fi mayete Osun, Aye ode beni obinini afi mayete Osun, Okun ode irana obinini afi mayete Osun, Guña guña ode ido obinini afi mayete Osun, Ruka ruka ode iyesa obinini afi mayete Osun, Oya tida badana obinini afi mayete Osun, Okun ode irana obinini afi mayete Osun, Awan iyami aye obinini afi mayete Osun, Iyagba takpinima afi mayete Osun, Osun mama yeke bo la fele bo sure ye ye o. O taon, e daon, o mio, agbaon, osure ye ye o. Ifa koda koko dabo ko fiedenu. Irete nyeru koda kunkoba wache. Temi kankan un lolo. Temi wara un lolo. Adifa fun Orunmila Ifa un lore yiye motin soberin orisa fe. Ebo ni won baba ose, Orunmila bebo un bosise bo. Un yengo te akala omo orisa. Ite tote mila leana un gote ogbesan, un gote akala omo orisa. Ifa koda koko dabo ko fiedenu. Osheni lobe koda kunkoba wase, Ifa ni selu mi selue. Asoni se bale egungun, atani se ba lole, adifa fun ranjelu yeyi ti ola lala ti ode baye gari ruru ebo, Oromia tukesu, aye waye de la regua. Ifa koda koko dabo ko fiedenu ika meyi koda kunkoba wache ikinika, ikeyika, ikadi meya dododo, dia fun edun elenyinju ege, onile sikun fedun, edun lelegun, onile sikun fedun, edun lelegun. Ifa koda koko dabo ko fiedenu, owari shobe koda kunkoba wase pese pese ni woroko. Woroko woroko larada, lejida lejida ni go ara gogode. Adifa fun alare ohun toto, omo aburinje bi eni bosun. Eyi ti o fi kange de betele buru buru. Ohun lonirin loko lako abida fasin. Wonire loko loko bogune owa ese woni ko duro ko fohun odo fodo. Ko bere ko fi ohun olofolo. Ko naro ko fohun esu fesu. Esu batie, egba batie, owari shobe, kesu bao. Ifa koda koko dabo ko fiedenu iwori obere koda kunkoba wase. Iwori obere awa kinle tun lo difa fun akinle tuntun lo soko aleru lodun ruru ebo erumia tukesu. Akinle tun gba donile legi. Kinle tun donile legi o, ero kuero fa. Kinle tun donile legi o, ero kuero fa. Kinle tun donile legi. Kinle tun donile legi o, ero kuero fa. Kinle tun donile legi o, ero kuero fa. Kinle tun donile legi. Ifa koda koko dabo ko fiedenu. Okanasa koda kunkoba wache. Iyagba kimawe komo eberilo. Adifa fun tentere okwe tin lore pele boleke kini oba, pele boleke tentere okwe. Ifa pele boleke tentere okwe. Bikumboke pele boleke tentere okwe. Pele boleke barungumboke pele boleke tentere okwe. Pele boleke bofomboke pele boleke tentere okwe. Pele boleke bibobadikumboke pele boleke tentere okwe. Ifa koda koko dabo ko fiedenu, odifumbo koda kunkoba wache, ide funfun ladide diha fun kainkain tin somo kuni odete, eyi tin belaya kwemo omo araye bo woni ose osi bebo un bolorubo, oni mokere mosegun kainkain matisegun omo eniyan.